So o ti gbọ́ ohun tó ṣẹlẹ̀? O ò tí ì gbọ́. Nígbà tí a bá ń sọ fún yín pé Nàìjíríà kò lè function, Nàìjíríà kò lè better, kò lè nítumọ̀. Buhari ó ti lọ sí London, ó lọ rè visit Charlie King lọ́hùn, ìyẹn ọmọ ìyá Sàlí, ọba wọn tuntun lọ́hùn. Ó ti lọ bẹ̀ kọlù tán náà. Ó wá débẹ̀ tán, ó ń wanu, ó ń sọ̀rọ̀, ó lè máa sọ fún yín pé Tinubu ní ó win election tó ń bọ̀, and then tó bá ti wà ní United Kingdom, ara máa ń free, òun máa ń ní freedom, so ara máa ń ṣe pépé. So Nàìjíríà yẹn, ara rẹ̀ ò kì í ṣe pépé. So ti wá rí i pé Nàìjíríà ò lè nítumọ̀. Èèyàn tó lè sọ fún ọ pé tóun bá wà lórílẹ̀‐èdè òun kò nítumọ̀, orílẹ̀‐èdè ibi tó wà yẹn ara ẹ̀ máa ń ṣe pépé. Ó dẹ̀ tún sọ̀rọ̀ nípa owó náà. Ó ní owó yín tẹ́ ẹ kó pamọ́ o, ó ní kẹ́ ẹ kó wá sí báǹkì tí wọ́n ó change fún yín o. Ṣe bí àwọn náà ni wọ́n ń ṣe Tinubu tán gba Tinubu, àwọn náà ń fi Tinubu lọ́kàn balẹ̀ pé Tinubu ní ó wọlé. Gbogbo àṣírí Tinubu tí wọ́n gbé jáde lẹ́nujọ́ mẹ́ta pẹ̀lú drug, pẹ̀lú cocaine tí wọ́n pé ó ṣiṣẹ́ oògùn olóró, tí Amẹ́ríkà release gbogbo kìíní jáde síta, ẹ o Tinubu ò tí ì lè clear ara rẹ̀. Eléyìí tó pa ẹ̀ ní spokesperson ẹlẹ́kẹ̀rí gidi, òun ló ń dáhùn. Wọ́n invite ẹ̀ sí Channel Television, Tinubu ò lọ. Wọ́n invite ẹ̀ sí Arise, kò lọ. Ṣùgbọ́n spokesman ni ẹ̀, òun ló ń lọ rèé ṣàgbẹnusọ lọ́hùn-ún, ṣùgbọ́n Tinubu ò lè lọ. Bọ̀ tó bá jẹ́ TVC tiẹ̀ tó dálẹ̀ àti The Nation ní entertainment industry rẹ̀, yóò lọ síbẹ̀, nítorí ó mọ̀ pé question tán tó bá ti ní kán béèrè ni ó béèrè. Ṣé bá ń sọ fún Tinubu wípé àwọn people yóò nífẹ̀ẹ́ yín, wọ́n ń ṣe ọ́, wọ́n ń gbẹ̀ ni. And then Tinubu gan mọ̀ pé tí wọ́n ṣe fóònù nìyẹn, ó ti sign contract ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó o ti torí àtẹnujẹ, ìjẹkújẹ, ọ̀mùtí rẹ tó gbàgbé ìṣẹ́ tó ló fẹ́ kú sínú eṣinṣin rẹ, fẹ́ kú sínú Nàìjíríà, inú ọtí kú sínú Nàìjíríà. Àwa gbọ́ tán, wọ́n ní ìyá òṣì kan tó lóun wà ní Jámánì tó ń ṣe agbálẹ̀ ọjà, ó lóun sọ ẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sírú èmi. Èmi ò sínú àwọn tó fẹ́ sọ ẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sí, torí ntí ẹ̀ ní dá ọ ló torí ajá ni ẹ́. Ìwọ tó jẹ́ pé o wà nílùú òyìnbó, ìlú òdì kejì ní Europe country, tó mọye benefit tí àwọn ọmọ ẹ̀ ń gbà tí wọ́n ń gbà ń bẹ̀. Ìwọ tó lóò ti dàgbà, àgbàlagbà ń tarẹ́, o fẹ́ káwọn èèyàn kú sínú ogun. Ṣé bó gbọ́dọ̀ tí sẹ́ǹtìmá náà tún sọ, ó ní 20, ó ní third term ó máa rough. Ó sì lè máa fi comment. Ó ní third term yìí, ó ló third term tó bá 2023, ó ló máa gbá ski, ó máa rough. Olórí ibú yín dẹ̀ ní ẹ̀sìn ní Nàìjíríà, àbẹ̀wá Nàìjíríà tó gun bá di ẹ̀sìn nílé, ẹ̀sìn ní Nàìjíríà náà. Ṣe bẹ́ẹ̀ yín òdì lẹ́wà ọ̀nà dàtẹ́ ẹ̀ ní máa sọ̀rọ̀. You cannot weak me. There is nothing you can do. I cannot stop. Kò lè stop mi. Kò sí nǹkan tẹ́ lè ṣe tó lè stop mi. Èkúrò lálábàákú ẹ̀wà òmìnira.
The President of the Federal Republic of Nigeria, Your Majesty.
President Muhammadu Buhari arrives Buckingham Palace in United Kingdom to meet with His Royal Majesty King Charles III. In an interview after the meeting, the president spoke on the purpose of his visit to King Charles and shared details of their discussions.
He is interested very much in Nigeria, maybe of Nigeria's relationship with Britain for all long and our economic strength. I think we are still of great attachment to them. And he really speaks very well of Nigeria, and he showed the interest that he wanted the relationship to continue and, if possible, to be improved. And he asked me whether I have a house here. I say no. I have, even in Nigeria, the only house I have are those I have before I got into government. And I'm not very much interested in having assets all over the place. I feel much more freer when I have nothing.
While responding to a question on the controversy generated by the Central Bank of Nigeria's decision to redesign the Naira, the president said there is no going back on the policy.
This change of currency, I think there will be people a lot of money. But time has been given from October to December, 3 months is enough, whatever money you have, to get it changed through a legal system. So I don't know why people are complaining about it.
So despite the complaint, there's no going back on the policy?
No, there's no going back. There's no going back.
On the 2023 general elections, President Buhari says no one will be allowed to manipulate the process.
So Nigerians should vote for whoever they like from whichever party. Nobody will be allowed to mobilize resources and thugs to intimidate people in any constituency. That's what I want to go down into Nigerian history for as a leader.
He also spoke on the chances of his party, the All Progressives Congress, in retaining power in 2023.
What are the chances of my party not winning the election? We are going to win this election. Tinubu, the presidential candidate, is a very well-known politician in the country. He was a two times governor in his state, Lagos. Resource-wise, the most resourceful state and the most visited state. So I think the party was lucky to get him, accept to be its candidate.
The president said he feels healthy after the
How healthy is my president?
I'm very healthy.
medical checkup. President Buhari is expected to return to the country in the second week of November. Yemi Adebayo, AIT News.